Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò. Ètò yìí máa dúró lórí májẹ̀mú èyí tí Ọlọ́run ní pẹ̀lú àwa ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù. Májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú àwọn ọmọ Yorùbá àti ẹ̀yà 11 Ísírẹ́lì yòókù. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run ṣe aṣíwájú. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob,
Ọkọ̀ ló lọ gbogbo ayé ló ń gbọ́.
Ọ̀págun Ísírẹ́lì, Olú ìjọ mímọ́. Bàbá mímọ́, adúpẹ́ atọ́pẹ́lá pé o ṣe wá ní ọmọ májẹ̀mú. Adúpẹ́ pé nínú gbogbo orílẹ̀-èdè tó dá sí orílẹ̀-èdè ayé, o ṣe wá ní ẹni òróró àyànfẹ́ fún ara rẹ̀. Adúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn wa. Ohun bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèésí ayé wa. Ẹ̀mí táwa yóò máa fi dúpẹ́ lọ́jọ́ ayé wa gbogbo gbé wọ̀ wá. Olúwa Ọlọ́run mi, yẹ ètò náà sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò àti ẹ̀yà 11 yòókù, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa darí wa. Ìlérí àti májẹ̀mú èyí tó ṣe fún àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, mú ṣẹ lórúkọ Kristi. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò ní gbogbo ibi tí a wà lórílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú àwa ọmọ àyànfẹ́. Májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú àwa ọmọ àyànfẹ́. Ẹ̀hún, tá a bá wo ohun gbogbo tó ń lọ lórílẹ̀-èdè ayé, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́. Ìdí rèé tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè kan wọ́n lè wá kí wọ́n kó orílẹ̀-èdè míì lẹ́rú. Nítorí pé kí ni? Àwọn ọmọ tí ó jẹ́ ọmọ àyànfẹ́ wọn ò mọra wọn mọ́. Àwọn ọmọ tí ó jẹ́ ọmọ àyànfẹ́ wọn ò mọra wọn mọ́. Nígbà tí Ọlọ́run ọba òkè tó yan Abraham, Isaac àti Jacob, ó yàn wọ́n fún ìdí pàtàkì kan. Ìdí pàtàkì yẹn ni wípé láti yan ẹni tí ó máa gbé ìjọba ayé lé lọ́wọ́. Nítorí pé láti ìbẹ̀rẹ̀ ayé, iṣẹ́ tí Ọlọ́run gbé fún Ádámù nìyẹn, tó jẹ́ pé Èṣù ó interrupt iṣẹ́ yẹn. Èṣù kò jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣeé ṣe nígbà ìwáṣẹ̀. Ṣùgbọ́n kí ni Olúwa wá ṣe? Olúwa wá bẹ̀rẹ̀ láti yan àwọn àyànfẹ́. Ọlọ́run ò yan gbogbo ayé láti jẹ́ àyànfẹ́, nítorí pé ìjọba tí ọba òkè fẹ́, ìjọba tuntun tí Ọlọ́run fẹ́ dá sílẹ̀ ní orílẹ̀-èdè ayé, ìjọba tó máa dàbí ìjọba ti ìtẹ́ Olódùmarè ni. Ìjọba tó yẹ kó máa dàbí ìtẹ́ Olódùmarè, bí wọ́n ti ń ṣe ní ayé bẹ́ẹ̀ náà kàn ṣe lọ́run, bí wọ́n ti ń ṣe ní ọ̀run kàn máa ṣe ní ayé. Ìdí rẹ̀ tó jẹ́ pé ọba òkè ó yan àwọn ìran kan pàtàkì tó máa jẹ́ governmental body tó máa rule ìjọba yẹn. Tá a bá wo orílẹ̀-èdè ayé lọ́jọ́ tòní, a máa rí pé ìran kan àwọn ló ń rule, àwọn ló jọba lórílẹ̀-èdè ayé. Àwọn ìran wo nìyẹn? Àwọn òyìnbó tó yẹ pé tẹ bá lọ sínú ìwé mímọ́, àwọn ni wọ́n ń pè ní ìran Esau, ìran Edomite, ìran Idumeans, àwọn ni Caucasian, àwọn náà ni Roman Empire, Àwọn ni European lọ́jọ́ tòní. Àwọn Old Roman Empire, àwọn ni European lọ́jọ́ tòní. A máa rí pé àwọn ló jọba lórílẹ̀-èdè ayé nìsín. Nínú ọ̀rọ̀ Olúwa, orílẹ̀-èdè méjì tí Ọlọ́run dá gbẹ̀yìn sórílẹ̀-èdè ayé, òun ni Esau àti Isaac. Ọlọ́run yan Jákọ́bù láti jẹ́ àyànfẹ́. Esau àti Isaac. Ọlọ́run yan Jákọ́bù láti jẹ́ àyànfẹ́. Àwọn orílẹ̀-èdè méjì tọ́lọ́run dá gbẹ̀yìn nígbà ìkẹyìn ayé, àwọn orílẹ̀-èdè the same, ó ní iṣẹ́ tí wọ́n máa ṣe. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé orílẹ̀-èdè méjì yẹn òun ni Ọlọ́run dá gbẹ̀yìn ní orílẹ̀-èdè ayé. Ní ìsìn, àwọn ìran wo ló ń jọba? Àwọn ìran òyìnbó, ìran Esau. Àsìkò tá a wà yìí nìsín ni pé Ọlọ́run ti ń gba ìjọba lọ́wọ́ Esau, ó ti ń gbé fún Jacob. Ìdí rẹ̀ tó jẹ́ pé tá a bá wo orílẹ̀-èdè Áfíríkà, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Áfíríkà, gbogbo ìlọsíwájú tí ò sí lórílẹ̀-èdè Áfíríkà tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní wà ní Áfíríkà ní ìsìn. Ó ti bẹ̀rẹ̀ sí wo Burkina Faso, Niger, Mali, ẹ máa rí pé Ọlọ́run tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Ọlọ́run tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Kì í ṣe by chance, bí kì í ṣe ìlérí tí Ọlọ́run ti ṣe fún àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Ọ pé Ọlọ́run sọ fún Abraham, Ọlọ́run pé àwọn ọmọ ẹ wọ́n máa wà ní oko ẹrú fún 430 years or so. Ọ pé lẹ́yìn tán bá ti ṣe lẹ́yìn ìgbà tán bá ti parí ẹrú yẹn tán, òun máa wá gba ìjọba ayé, òun máa gbélé wọn lọ́wọ́. Picture nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Pharaoh, òun náà ló ń ṣẹlẹ̀ nígbà tá wà ní ìgbà tá wà yìí. Ohun tó ṣẹlẹ̀ nígbà tí Pharaoh, àwọn bàbá bàbá wa, àwa náà la wà ní oko ẹrú Pharaoh. Àwọn bàbá bàbá wa wọ́n wà lóko ẹrú fún 430 years. Nílẹ̀ Egypt, 200 and something years wọ́n fi wà ń bẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tí Ọlọ́run sọ fún bàbá wa Abraham, bàbá wa Abraham calculate, Ọlọ́run calculate time tó máa fi wà lóko ẹrú láti ìgbà tí bàbá wa Jacob tó ti wà ní the land of Canaan, tó jẹ́ pé wọ́n ta Joseph sí Egypt. Lẹ́yìn ìgbà tí wọ́n ta Joseph sí Egypt, later ni bàbá wa àti àwọn ẹ̀yà méjì, ẹ̀yà 11 yòókù, wọ́n lọ bá Joseph ní Egypt. The same thing náà ni ó ń ṣẹlẹ̀ nígbà tiwa, nítorí pé picture ohun tó máa ṣẹlẹ̀ nígbà tiwa, òun ni ọba òkè paint fún wa nígbà ìwáṣẹ̀. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ wípé bó ṣe wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí. Ní ìsìn, oko ẹrú tí àwa ọmọ àyànfẹ́, àwa ọmọ májẹ̀mú, oko ẹrú tí a wà, ó ti pé, ó ti wà more than 430 years nísìn. Ó mean pé àsìkò ti tó fún àwa láti gba ìjọba. Ìdí rẹ̀ tó yẹ pé a bẹ̀rẹ̀ sí ní rí àwọn development kan ní orílẹ̀-èdè Áfíríkà. Àwọn nǹkan tí ò sí láfíríkà tẹ́lẹ̀, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní materialize. A bẹ̀rẹ̀ sí ní develop. Tẹ́ bá wo development yẹn, ó ní nǹkan tó ń sọ fún wa, nítorí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, ó ní í ṣe pẹ̀lú ìlérí àti májẹ̀mú tí ọba òkè dá. Ọba òkè sọ pé a máa wà lóko ẹrú àwọn Ísọ̀. Àwọn ní Ísọ̀? Àwọn ní Europeans, àwọn ní Caucasian. A máa wà lóko ẹrú wọn 400 and something years. Tí a bá wo ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú, a máa rí pé ó ti kọjá 430 years nísìn. Ọlọ́run sọ pé lẹ́yìn ìgbà tí 430 years bá ti pé, òun máa gbé ìjọba fún Jákọ́bù. Ísọ̀ ló ń jọba lórí èdè ayé nìsín, gẹ́gẹ́ bí ní Book of Genesis 49, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ wípé orílẹ̀-èdè méjì, àwọn ìbejì, orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, orílẹ̀-èdè tó yàtọ̀. Nínú oyún ni àwọn ìbejì wọ́n ti ń bára wọn jà. Kí ni wọ́n ń jà fún? Wọ́n ń jà fún ẹni tó máa gba ìjọba ayé, dominion ayé. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọmọ àbíkẹ́yìn tí ń ṣe Jacob, tí ń ṣe àwa ọmọ West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà. Ẹrí ẹrú, tá a bá ti rí ẹrú lásán ní Bible, yẹ ká ti mọ ọmọ ẹni tá a jẹ́. Ọlọ́run sọ pé wọ́n máa kó yín lẹ́rú, a máa wà ní oko ẹrú fún 430 years. Ẹ jẹ́ ká ka ìgbà tá a ti wà lóko ẹrú nìsín. Ìgbà tí àwọn Caucasian, àwọn ọmọ Esau, àwọn ọmọ Edom, àwọn ọmọ Idumean. Ìdí tí mo fi ń pe orúkọ yìí ni pé ẹni tó bá ka ìwé mímọ́ kó lè mọ ohun tó wà nínú ìwé mímọ́, nítorí pé àìmọ̀ orúkọ tí àwọn orílẹ̀-èdè jẹ́ nínú ìwé mímọ́ kò jẹ́ kí ìwé mímọ́ kó yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn ìran Esau, àwọn náà ni Edomite. Edom mean red, èèyàn pupa. Àwọn náà ni wọ́n pè ní Idumea ní Greek. Ní Greek ó ní Idumean, Greek word Idumean. Àwọn náà ni nígbà tí wọ́n kan Jésù mágbélébùú, àwọn náà ló kan Jésù mágbélébùú. Àwọn ní Roman Empire. Àwọn ní Roman Empire. Láti Roman Empire, àwọn náà ló wá di European lọ́jọ́ tòní. Ọlọ́run sọ nínú ìwé mímọ́ pé orílẹ̀-èdè méjì, Esau àti Jacob, àwọn náà ni ó máa kẹ́yìn ayé, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àwọn ni Ọlọ́run dá gbẹ̀yìn. Àwọn náà ló máa kẹ́yìn ayé. Àwọn ní orílẹ̀-èdè méjì tọ́lọ́run gbé dìde gbẹ̀yìn. So ní ìsìn, Esau ti bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú láti 14 something, láti 14, káyà sọ pé 1400 ní Esau ti bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú. Ẹ jẹ́ ká calculate láti 1400 dìgbà yìí nìsín, a máa rí i pé ó ti a ti lò more than 400 and something years. Ọlọ́run sọ fún Abraham pé àwọn ọmọ ẹ, wọ́n máa wà lóko ẹrú fún 430 years. Tí n bá get 30 years, 30 or 50 years, yeah, this almost the same thing náà ni. Wípé lẹ́yìn ìgbà tán bá ti ṣe oko ẹrú yẹn tán, òun á máa tú wọn sílẹ̀ lóko ẹrú. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jọ́ọ̀jì Fáráò létí Òkun Pupa. Ọlọ́run pé àwọn orílẹ̀-èdè tó kó wọn lẹ́rú yẹn, òun máa wá ṣe ìdájọ́ wọn. Gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, àwọn orílẹ̀-èdè wo ló kó wa lẹ́rú? Tá a bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, àwọn ẹ̀sìn àjòjì tó wà láàrin wa, ìyẹn ti tó ká mọ àwọn tó kó wa lẹ́rú, nítorí pé àwọn ẹ̀sìn tó yẹ ká ṣe kọ́ la ń ṣe. Ẹ wò ó, àwọn òyìnbó wá, wọ́n gbé Roman Catholic. Àwọn Arab wá, wọ́n gbé ẹ̀sìn tiwọn, ẹ̀sìn Muslim wá. Àwọn méjèèjì ló dẹ̀ kó wa lẹ́rú. But before kí àwọn méjì tó kó wa lẹ́rú, àwọn Chinese, Asians, àwọn ní Assyrian Empire, àwọn náà ti kó wa lẹ́rú. Àwọn Iran, Iraq, àwọn ní Medo-Persia, àwọn náà ti jọba lórí wa rí. So gbogbo àwọn orílẹ̀-èdè yìí ni Ọlọ́run sọ wípé Gẹ́gẹ́ bó ṣe ṣe ìdájọ́ Fáráò, nígbà tí àsìkò bá tó láti gbé ìjọba fún àwọn ọmọ àyànfẹ́, ó máa ṣe ìdájọ́ wọn bó ṣe ṣe ìdájọ́ Fáráò. So ohun tó ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, tó ṣe pàtàkì fún àwọn ọmọ àyànfẹ́, ọmọ májẹ̀mú láti mọ̀, ó ní wípé àsìkò ìjọba tí àwọn ọmọ àyànfẹ́ láti jọba lórílẹ̀-èdè ayé, àsìkò yẹn la wà yìí. Kí gbogbo àwọn leaders Yorùbá, àwọn ọba Yorùbá ká mọ̀ ìgbésẹ̀ tó yẹ ká máa gbé nìsín, ìgbésẹ̀ ọba, nítorí pé most especially àwọn ọmọ Yorùbá, àwa ni Ọlọ́run ṣe ní ẹ̀yà tó máa jọba lórílẹ̀-èdè Israeli àti ẹ̀yà tó máa jọba lórílẹ̀-èdè ayé. Tá bá wo ìlú Èkó nìsín àbí ilẹ̀ Yorùbá, a máa rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yòókù wọ́n ṣe wá sílẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé wọ́n sọ pé tá a bá rí ọmọ ọba, a rí dànsákì ọba lára ẹ̀. Tá a bá rí ọmọ ọba, a máa rí dànsákì ọba lára ẹ̀. Kì í ṣe by chance ní gbogbo àwọn ẹ̀yà yòókù fi ń wá sí ọ̀dọ̀ wa. Bí Ọlọ́run ṣe pa láṣẹ ni. Ọlọ́run sọ wípé àwa ní àwọn ẹ̀yà yòókù wọ́n máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ìdí rèé tó fi jẹ́ pé Ọlọ́run bless wa. Nítorí pé òróró ó ní àwòkọ́ṣe. Ìdí rèé tó fi jẹ́ pé Ọlọ́run bless wa. Nítorí pé òróró ó ní Ọlọ́run fi, òróró lọ́lọ́run fi yan ọba Dáfídì àti òróró tí ọ̀run ó ní Ọlọ́run fi yan àwa ọmọ Yorùbá. Adé Yorùbá wá látọ̀run. Ìdí rèé tó jẹ́ pé kò sẹ́ni tó lè dojúkọ adé yẹn. Adé Yorùbá, ọ̀run ló pa láṣẹ wípé ẹ̀yin ni ìran ládéládé, ẹ̀yin ni ìran Júdà, ìran Yorùbá. Wọ́n sọ pé ìwé mímọ́ sọ pé the scepter shall not depart from Judah. Àwọn ọlọ́pàá, àwọn lọ́balọ́ba títí ayérayé wọn kò ní fi ilẹ̀ Júdà sílẹ̀. Dìgbà tí olórí adé gangan, olórí ọba máa fi padà wá. Màá tún bẹ̀ yẹn sọ again. The scepter shall not depart from Judah until Shiloh come, and unto him shall the gathering of the people be. Ìyẹn ni Jésù Kristi wọ́n ń pè ní Shiloh nínú Bible verse tí mo kà yìí. Wọ́n pé unto him shall the gathering of the people be. Ṣé ẹ rí reason tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yòókù tó fi ń wá sí ilẹ̀ wa? Ó ní iṣẹ́ tọ́nà fẹ́ fi ṣe náà. Tẹ̀wé ní ìsìn, Ọlọ́run sọ nínú ìwé mímọ́ pé unto the Yorubas shall the gathering of the people be. Bẹ́ẹ̀ Jésù Kristi gangan ló máa padà wá ṣe the main iṣẹ́ yẹn gangan. Kí ni the main iṣẹ́ yẹn gangan? Ó ní pé gbogbo àwọn ẹ̀yà tí ò mọra wọn mọ́, Jésù ó ní capacity, ó ní ability láti identify wípé ẹ̀yà Igbo, ẹ̀yà Ephraim. In real life, ẹ̀yà Ephraim ní Igbo tòótọ́. Ṣùgbọ́n ó yìí ní àwọn ẹ̀yà tó yẹ pé èmi fúnra mi mo ṣe ń sọ̀rọ̀, mi ì tí lè identify gbogbo wọn, though mo mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ní Áfríkà àti gbogbo ayé, but ó yìí ní àwọn ẹ̀yà kan tó yìí farapamọ́ bíi ní àwọn Asian countries tó yẹ pé àwọn yẹn wọ́n ti mix mọ́ àwọn ẹ̀yà míì. Ṣùgbọ́n nísìnyí láti identify wọn spiritually, capacity yẹn, Jésù ló ní capacity yẹn. Tẹ́ bá gbogbo àwọn bí orílẹ̀-èdè Philippines, Taiwan, tó jẹ́ pé àwọn náà máa ń dúdú, wọ́n máa ń dúdú díẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà Israeli ló wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n ti mix mọ́ àwọn natives ibẹ̀. Irú àwọn yẹn ní ìsìn ó le fún wa láti identify. Ṣùgbọ́n tí Jésù bá padà, ìwé mọ́ pé to him shall the gathering of the people be. Òun ló máa ní agbára ní ìsìn láti gather gbogbo ọmọ Ísírẹ́lì tó fọ́n káàkiri ayé. Ó máa identify wọn, ó máa wá pè wọ́n padà wálé. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé tìtorí ẹ̀ṣẹ̀ wa, òun lòún fi fọ́n wa káàkiri ayé. Ẹ̀ṣẹ̀ yẹn náà ni pé punishment ẹ̀ṣẹ̀ yẹn ni pé a máa wà ní oko ẹrú. Ẹni tí ò bá sí ní orílẹ̀-èdè ẹ̀ kó máa jẹ̀gbádùn ẹ̀, kó máa lo àwọn ohun àmúṣọrọ̀ ẹ̀, àlùmọ́nì ẹ̀ láti ṣe ayé tó jẹ́ pé ìta ló wà, orílẹ̀-èdè orílẹ̀-èdè ló wà tó ti ń ṣiṣẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó ti mú ẹlòmíì ṣàìsàn, ẹlòmíì wọ́n ti loot ẹ̀ spiritually, ẹlòmíì àìsìkí ẹ̀ lẹni tó ní iṣẹ́ yẹn, àìsìkí wọn ni wọ́n ń lò tó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni gbogbo orílẹ̀-èdè tá a wà, àìsìkí àwọn èèyàn wa ni wọ́n fi ń gbé ìlú yẹn. Ìdí rẹ̀ tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè yẹn wọ́n fi lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn gbọ́dọ̀ ní ojú ẹ̀mí láti mọ nǹkan tí mo sọ yìí. Gbogbo àwọn èèyàn wa tó wà lamẹ́ríkà, London ní everywhere in the world, mostly orílẹ̀-èdè Esau, orílẹ̀-èdè àwọn Caucasian, orílẹ̀-èdè àwọn Edomite, nítorí pé ìjà yẹn ti bẹ̀rẹ̀ nínú oyún, láti inú oyún níjà yẹn ti bẹ̀rẹ̀. So nǹkan táwọn fi ń gbé orílẹ̀-èdè tiwọn ní àìsìkí Jacob ni wọ́n ń lò, àìsìkí Jacob ni wọ́n ń lò. Tá a bá wo ọgbà nínú ọgbà ìdẹ̀ra, nígbà tí Èṣù tó tan Éfà, tó tan Adam, kí ni Èṣù ṣe? Èṣù gba spiritual power tó wà spiritual power tó náà fún Adam àti Éfà láti dominate ayé, Èṣù gbà á. The same thing náà ló ń ṣẹlẹ̀ ní ìsìn Esau àti Jacob. Esau ní ìsìn ó kó àbúrò ẹ̀ lẹ́rú, ó wá ṣe kí ni? Ó wá lo àìsìkí ẹ̀ láti fi gbé orílẹ̀-èdè ẹ̀. The same thing tó ṣẹlẹ̀ ní àtètèkọ́ṣe, òun náà ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Esau òun ni àwọn Caucasian, ó lo àìsìkí ìkejì ẹ̀ Jacob láti fi gbé orílẹ̀-èdè ẹ̀. Ìdí rèé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ń ṣe àìsàn ní gbogbo ibi tí wọ́n wà, wọn ò mọ reason tí wọ́n fi ń ṣe àìsàn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe kì í ṣe àìsàn ti ara, it is a spiritual àìsàn. Ìdí rèé tó yẹ pé ẹni tó bá fẹ́ wo rẹ̀ sàn, ó gbọ́dọ̀ kún fún ààwẹ̀ àti àdúrà. Ààwẹ̀ àti àdúrà ó ní ìtúsílẹ̀. Ààwẹ̀ àti àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kó medication, wọ́n máa sọ fún yín pé àwọn medication tó yẹ pé every day ó ní kẹ́ máa kó jẹ, kì í ṣe solution nìyẹn. Wọ́n máa sọ fún yín pé this medication kẹ́ máa jẹ, kẹ́ máa kó jẹ in the morning, in the afternoon. Medication yẹn wọ́n tún fi ń dè yín mọ́lẹ̀ ni. Medication yẹn fi ń dè yín mọ́lẹ̀ torí pé ohun tí ẹ̀mí tí ì ṣe tọ́lọ́run tó bá wọnú ara lọ, ó máa de ara yẹn mọ́lẹ̀. So medication yẹn, nǹkan méjì wọ́n máa fi ń ṣe: wọ́n fi ń dè yín mọ́lẹ̀, secondly, wọ́n fi ń make owó. Wọ́n fi ṣe lọ́nà tó yẹ pé àwọn tó ṣe medicine wọ́n máa generate owó continuously. Tẹ́ bá lọ, ẹ máa rí pé ṣàṣà ni èèyàn tó lọ sọ̀rọ̀ doctor tí doctor ní sọ fún pé àwọn oògùn yìí kó máa lò every day, kó máa lò every day, every hour, every 3 3 hours, every kíkan. Ọ̀nà tí wọ́n tún fi ń make owó nìyẹn. Ṣùgbọ́n ìtúsílẹ̀ ọmọ Ọlọ́run, Jésù sọ wípé àwọn ẹ̀mí báyìí wọ́n lọ bí kò ṣe nípa ti ààwẹ̀ àti àdúrà. Àṣírí ìwòsàn mo ń sọ yìí, àṣírí ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàìsàn tó jẹ́ pé wọ́n ń kó medication tí wọ́n ń kó jẹ. Kì í ṣe medication ní solution.
Ìwọ lọ sínú àwẹ̀ 7 days, kó o kàn má lọ síbi iṣẹ́, kó o lọ pé mo fẹ́ ya ara mi sí mímọ́. Nǹkan tó ń pè ní ìyàsímímọ́, ó ní ìpadà sí ọ̀tun. Nǹkan tó ń pè ní ìyàsímímọ́ nìyẹn, ìpadà sí ọ̀tun. Ṣé rí gbogbo oúnjẹ tí èṣù fún Éfà àti Ádámù jẹ nínú ọgbà ìdẹ̀ra, òun ló gba agbára tí Ọlọ́run fún Ádámù àti Éfà láti má lè ṣàìsàn. Ní ìsìn tó bá sọ fún èèyàn pé kéèyàn lọ sínú àwẹ̀, kí lèèyàn ń ṣe? Èèyàn ń gbá gbogbo oúnjẹ yẹn kúrò lára láti ṣe kíni? Láti jẹ́ kí ara yẹn di ọ̀tun. Nínú ọ̀tun ara yẹn, nínú ẹ̀ náà ni ìwòsàn wà. Ẹ kàn lọ, ẹ try ẹ̀ 7 days. Ẹ lọ sínú àwẹ̀ seven. Ìwọ tó bá ń ṣàìsàn náà, tí orókún ń dùn ẹ́, èjìká ń dùn ẹ́, ẹ̀yìn ń dùn ẹ́, ọwọ́ ń dùn ẹ́, gbogbo ẹ̀ ń dùn ẹ́, lọ sínú àwẹ̀, àwẹ̀ funfun. Má jẹ ẹran, má jẹ chicken, kàn máa jẹ èso, jẹun normal. O lè jẹun normal, ṣùgbọ́n avoid ẹran jíjẹ, avoid chicken. O lè jẹ ẹja, èèyàn lè jẹ ẹja, kó jẹ ẹja, kó dẹ̀ jẹ àwọn oúnjẹ tó light. Ẹ máa rí pé gbogbo àwọn ẹ̀mí yẹn, àwọn ẹ̀mí tí wọ́n fi dèèyàn mọ́lẹ̀ yẹn, àwọn ẹ̀mí yẹn bẹ̀rẹ̀ wọ́n máa tú. Àwọn ẹ̀mí yẹn ò ní lágbára mọ́, nítorí pé àwa fúnra wa, àwa la ń fún àwọn ẹ̀mí yẹn lóúnjẹ. Ìdí rèé tó yẹ pé wọ́n fi ń ṣe GMO food. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ reason tí wọ́n fi ń ṣe GMO food. GMO food, nǹkan kan ló wà fún, láti dè yín mọ́lẹ̀ nú ẹ̀mí. Nǹkan tó wà fún gangan nìyẹn, láti dè wá mọ́lẹ̀ nú ẹ̀mí. GMO food, reason tí wọ́n fi ṣe, nítorí pé ìwé mọ́ ọ̀rọ̀ náà sọ pé ọba òkè dá ohun gbogbo, ó dá oúnjẹ tó tinú ilẹ̀ jáde. Ṣùgbọ́n ní ìsìn, GMO food kì í ṣe original seed tí Ọlọ́run dá. Eléyìí ni GMO food, oúnjẹ nǹkan tó ti process. Ọ̀nà wọn fi process ẹ̀, wọ́n ti gbé ẹ̀mí burúkú sínú àwọn èso yẹn. Tẹ́ bá lọ wo báwọn people ṣe ń ṣiṣẹ́, wọ́n ní ibi tí wọ́n ti máa ń ṣiṣẹ́ yẹn. Ibi tí wọ́n ti ṣiṣẹ́ yẹn, ẹ̀mí òkùnkùn ló wà bẹ̀, ẹ̀mí òkùnkùn ló kún bẹ̀ bámbám. Wọ́n wá ṣe àwọn èso yẹn bẹ̀, wọ́n wá da àwọn èso yẹn síta. Ní ìsìn bẹ́ẹ̀ ṣe ń jẹ àwọn èso yẹn, bẹ́ẹ̀ ni ẹ ṣe ń jẹ àwọn ẹ̀mí, gẹ́gẹ́ bí èṣù ṣe fún Éfà àti Adam ní oúnjẹ jẹ. Oúnjẹ yẹn náà ni wọ́n yìí fún yín dè ní, kò sí ìyàtọ̀. Ìwé mímọ́ sọ wípé èṣù ti dá iṣẹ́ ọwọ́ ẹ̀ dúró. Èṣù kò dá iṣẹ́ ọwọ́ ẹ̀ dúró. Ìbẹ̀rẹ̀ ayé nìyẹn, ohun gbogbo ń lọ in circle. Èṣù ò dáṣẹ́. Nǹkan tí èṣù ṣe ní ọgbà ìdẹ̀ra kò dá dúró, ó ń ṣe lọ ni dìgbà tí Ọlọ́run máa fi tú wa sílẹ̀. Ìgbà ìtúsílẹ̀ yẹn ni Ọlọ́run sọ pé a máa wà lóko ẹrú fún 430 years. After then, òun wá jọ́ọ̀jì gbogbo àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, gbogbo àwọn èèyàn bíi Bill Gates, gbogbo yẹn lọ́lọ́run máa mú kúrò lọ́nà, Ọlọ́run máa pa wọ́n run. Àti pé assignment tí Ọlọ́run fún àwa fúnra wa ni pé nígbà tá a bá ti mọ òótọ́, àdúrà wo ló yẹ ká máa gbà fún àwọn tó ń ṣiṣẹ́ bí yẹn? Mi ní ó ti yé wa irú àdúrà tó yẹ ká máa gbà. Àdúrà pé kí Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn, àdúrà pé kí Ọlọ́run dájọ́ wọn, àdúrà pé kí Ọlọ́run fi òpin sí gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Àwọn gangan ní ogun tó ń ja àwọn ọmọ àyànfẹ́. Ìdí rèé tó yẹ pé wọn ò fẹ́ kẹ́ ẹ mọ òótọ́, nítorí pé tẹ́ bá mọ òótọ́, òótọ́ yẹn ló máa jẹ́ kí ẹ dìde, kẹ́ ẹ jí dìde. Ṣé wọn pé Yorùbá máa sọ pé ọjọ́ tí èèyàn bá ti mọ ọ̀tá ẹ̀, ọjọ́ yẹn ni ogun ti ṣẹ́. Reason tó yẹ pé wọn ò fẹ́ ká mọ òótọ́ nìyẹn, nítorí pé ọjọ́ tẹ́ bá ti mọ ogun tó ń jà yín, Ṣé wọn pé àdúrà tẹ máa gbà ní ìsìn máa change pé ẹ ẹni tó ń kógun jà mí nì, ah, irú àdúrà tó yẹ kí n gbà fún ni. Ẹ Jésù sọ pé ẹ̀yin yóò mọ òótọ́, òótọ́ á sọ yín di olómìnira. Àwa ọmọ Yorùbá, àwa ní ìran Júdà, àwọn ọmọ Ìgbò ní ìran Ephraim, àwọn Fúlàní ìran Dan, àwọn South Africa ní ìran Gad, àwọn ẹ̀hún Tanzania, Kenya, àwọn ní ìran Asher. Mi lè dárúkọ gbogbo àwọn ẹ̀yà yẹn lórí ètò yìí. Ní inú episode mi, màá sọ nípa gbogbo àwọn ẹ̀yà yẹn mọ́ ṣe jẹ́. Ṣùgbọ́n àwa ẹ̀yà ládéládé, Ọlọ́run sọ wípé ẹ̀yin ni àwọn ẹ̀yà yòókù wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ìdílé tó yẹ pé orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation ṣe pàtàkì. Ọba kì í da ohun, wọ́n ń da ohun tó jẹ́ ti ọba, wọ́n ń dà pọ̀ mọ́ ohun tó jẹ́ ti ẹlòmíì. Nítorí pé tẹ bá dà pọ̀ pẹ̀lú ohun tó jẹ́ ti ẹlòmíì, ọba yẹn ò ní ní àṣẹ lẹ́nu. Ẹ̀ nítorí pé ẹ̀ nínú ilé kan, ẹ mọba, ẹ mọ joyè, ẹ mọ ọmọ ìlú, gbogbo wọn kàn wọ́n parapọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ọba gbọ́dọ̀ ní ààfin tó ti ń pàṣẹ. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ jẹ́. Orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ wà tó yẹ pé iṣẹ́ tọ́nà sọ pé a máa ṣe yẹn pé àwa la máa tọ́ àwọn ẹ̀yà yòókù sí ọ̀nà. Nígbà tó bá ní orílẹ̀-èdè tiwa ní ìsìn tó yẹ pé everything tá ń ṣe, èdè wa ni everything, àwọn culture tá ń practice, tí àwọn ẹ̀yà yòókù náà wọ́n máa bẹ̀rẹ̀ sí í wò wá. Ẹ máa rí ọmọ Ìgbò tí ń dọ̀bálẹ̀ tẹ́lẹ̀ ní ìsìn, nígbà tó yẹ kó ó ti gbé pẹ̀lú àwọn ọmọ Yorùbá, òun náà ti ń dọ̀bálẹ̀. Bí Ọlọ́run ṣe sọ nìyẹn pé ẹ̀yin ni ẹ máa jẹ́ àwòkọ́ṣe fún ẹ̀yà yòókù. Ẹ̀yin ni ẹ máa jẹ́ àwòkọ́ṣe fún ẹ̀yà yòókù. Ìdílé tó yẹ pé orílẹ̀-èdè Yorùbá ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, fún àwọn olùdarí orílẹ̀-èdè Yorùbá, torí èmi ní ìsìn orílẹ̀-èdè Yorùbá pọ̀, mi consider pé Yorùbá wà Nàìjíríà mọ́, orílẹ̀-èdè Yorùbá la wà. A gbọ́dọ̀ Yorùbánize everything. Fún gbogbo àwọn ọba, fún gbogbo àwọn gómìnà Yorùbá, fún president wa Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá travel on a normal day, kò yẹ kẹ́ máa travel bẹ́ẹ̀ ṣe ń travel gan, nítorí pé gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ń lọ yẹn, ó ní àwọn ẹ̀mí tí wọ́n ti gbé sílẹ̀ fún yín. Bẹ́ẹ̀dì tẹ́ máa sùn sí, wọ́n ti gbé ẹ̀mí síbẹ̀. Ọkọ̀ tẹ́ máa wà, wọ́n ti gbé ẹ̀mí síbẹ̀. Gbogbo ibi tẹ́ máa dé sí, wọ́n ti gbé ẹ̀mí tí wọ́n máa fi darí yín síbẹ̀. Ṣùgbọ́n láti gba agbára lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, ẹ lọ sí, ẹ máa gbà, ẹ make sure pé ẹ ń gbààwẹ̀ ọ̀fun. Bọ́lá ṣe fẹ́ gba agbára lọ́wọ́ àwọn ọ̀tá, lọ́wọ́ Ísọ̀ kó gbélé wa lọ́wọ́ nìyẹn. Gbogbo President Bọ́lá Ahmed Tinubu ni, Sanwó-Olú, Mákindé, gbogbo governors wa, ẹ make sure. Jésù sọ wípé a man shall not live by bread alone, but by every word that is from God. Àṣírí nìyẹn. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Jésù sọ wípé láti jọba lórí àwọn ẹ̀mí burúkú yìí, ó sọ pé àwọn iṣẹ́ ìyanu yìí ò lè ṣeé ṣe, àwọn ẹ̀mí báyìí ò lè lọ láì ṣe pé gbààwẹ̀ àti àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe àìsàn. Àwọn president wa ni o, àwọn governors wa ni o, àṣírí ìwòsàn yín nínú àwẹ̀ àti àdúrà ló wà. Nínú àwẹ̀ àti àdúrà, kẹ́ẹ̀dẹ̀ ké pe Jésù Kristi, nítorí pé Jésù Kristi ọmọ Yorùbá ni, ọba àkọ́kọ́ tọ́lọ́run yàn fún wa, torí pé ẹ̀yà Júdà ló ti wá. Iṣẹ́ tọ́lọ́run ń pè fún ni pé lọ kú fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn rẹ, lẹ́yìn ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì, lọ tú wọn sílẹ̀ lóko ẹrú. Ṣé wọn pé Moses ló kó wa kúrò lóko ẹrú ti Egypt? Ẹ bẹ́ẹ̀ náà ni Jésù Kristi náà ṣe ń bọ̀ Láti wá jẹ́ aṣíwájú, láti wá fi òpin sí gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Orúkọ Jésù Kristi ẹ máa fi tọrọ, torí pé ní ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí ẹ̀jẹ̀ tán bá ta sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn ni wọ́n máa ń, ẹ̀jẹ̀ yẹn ni ó jẹ́ atonement. Níbi ẹ̀jẹ̀ yẹn òun ni àdúrà fi ń gbà. Ẹ máa ṣe àpèjúwe kan nísìn. Ó dàbí ẹni tí babaláwo ẹ wọ́n sọ fún pé, babaláwo sọ fún èèyàn kan pé gbé ẹbọ yìí, gbé lọ sí oríta. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ẹbọ, gbogbo ẹ̀ tá ń ṣe yẹn, ilẹ̀ Ísírẹ́lì ló ti bẹ̀rẹ̀, kì í ṣe kó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ Yorùbá. Àwọn ọ̀nà tí àwọn tá ń pè ní Levi, àwọn ìran priest, ọ̀nà tí wọ́n máa fi ń ṣe sacrifice nígbà yẹn ni nǹkan tó wà pé kí wọ́n gbé ẹbọ, ṣùgbọ́n wọ́n ń gbé ẹbọ lọ sórí ìta bọ́n ṣe ń ṣe. Inú sínágọ́gù wọ́n máa ti pa ẹran. Ìgbà míì Ọlọ́run máa sọ pé kí wọ́n mú ẹran, kí wọ́n gbé ọwọ́ lé lórí, kéèyàn confess ẹ̀ṣẹ̀, gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe, kó confess ẹ̀ sórí ẹran yẹn, kó wá fi ẹran yẹn sílẹ̀, kí ẹran yẹn jẹ́ scapegoat, kí ẹran yẹn jẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni Jésù Kristi ṣe rí. Jésù Kristi ló wá dúró. Ìdí tó fi ń pè ní the Lamb of God, ó ní ẹni tí a gbé ọwọ́ wa lé, tá a confess ẹ̀ṣẹ̀ wa wípé Olúwa, mo ti dẹ́ṣẹ̀ o, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí, ẹ̀ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Mo ti gbogbo ẹ̀ṣẹ̀ tí mo dá, mo ti pe gbogbo ẹ̀ sórí ẹ̀jẹ̀ ẹ̀, mo ti pè sórí àgùntàn yẹn. Wọ́n wá fi àgùntàn yẹn kó lọ as scapegoat. Ìdí lè tẹ́ pé Jésù Kristi ní ọ̀nà ẹ̀ ibi tí ò yẹ tí nígbà tí Jésù sọ pé òun ní ọ̀nà, I'm the way, the truth and the life. Ó ní pé number one ọ̀nà, confess ẹ̀ṣẹ̀ nípa orúkọ Jésù Kristi. Number two ọ̀nà, ó ní kó o gba Jésù Kristi gbọ́, fi orúkọ ẹ̀ tọrọ kó o lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀. From time to time, forúkọ ẹ̀ tọrọ kó o lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀. Fi orúkọ ẹ̀ béèrè fún ìwòsàn. Fi orúkọ ẹ̀ béèrè fún gbogbo nǹkan tó fẹ́. Ṣùgbọ́n ohun kan ni pé má ṣe ṣe ìbàjẹ́, má ṣe ṣe ibi, má ṣe ṣe ìbàjẹ́, má ṣe ṣe ibi sí ọmọnìkejì ẹ. Life ní ìsinmi, eternal life, ó ní paradise. Wípé òun ló máa mú wa, òun ló máa lead wọ wa paradise. Ìjọba tó ń bọ̀, ìjọba tiwa tó ti bẹ̀rẹ̀, ìjọba ti ṣẹ́rí, ìjọba tiwa ti bẹ̀rẹ̀. Ìgbésẹ̀ tó yẹ kí gbogbo ọmọ Yorùbá, ọmọ Israel máa gbé nìyẹn. Ìjọba wa ti bẹ̀rẹ̀. Ìgbésẹ̀ tó yẹ ká máa gbọ́ gbé, ká bẹ̀rẹ̀ sí ní tún orílẹ̀-èdè wa ṣe. A gbọ́dọ̀ tún orílẹ̀-èdè wa ṣe kó dàbí paradise, kó tún dáa ju gbogbo àwọn orílẹ̀-èdè tó ti bẹ̀rẹ̀ lọ. Bọ́nà ṣe fẹ́ nìyẹn. Ilé ọba, tẹ bá délé ọba, báwo ló ṣe máa ń rí? Èèyàn á sọ pé ẹ máa ṣe dànsákì pé ọba yìí, ẹ wọ́n bóyá kọ́lé ẹ̀. No, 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 kò sí ilé tó dàbí ilé ọba yìí. Ẹ̀yin nǹkan tọ́lọ́run fẹ́ fún wa nìyẹn. Ká ṣe ilé, ká ṣe ìlú wa bíi paradise. Gbogbo àwọn ilé tó ti pẹ́, tí wọ́n ti ń jẹrà, tí wọ́n ti, a máa tún gbogbo ẹ̀ ṣe. Bóyá a máa restructure everything, a máa ṣe new modern city. Modern city. Àwa ni ìran tí Ọlọ́run gbé paradise lé lọ́wọ́. Àwa ni ìran tí Ọlọ́run gbé immortality, tó yẹ pé kò ní sí ikú fún ẹnì kankan. Tí President Bola Ahmed Tinubu tó bá ṣe rere títí ayérayé, kò ní kú, nítorí pé Ọlọ́run máa gbé immortality wọ̀. Tí àwọn governors wa bá ṣe rere, Ọlọ́run máa gbé immortality wọ̀ wọ́n títí ayérayé, wọn ní kú. Kí wá ṣe ẹnìkan ṣe rí bọ́n ṣe jẹ́ president, wọ́n jẹ́ governors yẹn, the same thing náà wọ́n máa jẹ́ níjọba Jésù Kristi, nítorí pé Jésù Kristi sọ pé a ti fún yín talent. Jésù sọ pé tó ń bá padà, máa béèrè pé nígbà tí o jẹ́ president, irú iṣẹ́ wo ló ṣe? Ah, Olúwa mi, èmi mo máa tún gbogbo ìlú ṣe, gbogbo àwọn tí ò mọ Ọlọ́run, mo dá wọn padà sọ́dọ̀ Ọlọ́run. Jésù á sọ pé, "My good servant, bọ́ síbí báyìí, ẹ fún ní 10 nations."
Ṣé àwọn governors wa ni wọ́n ṣe dáadáa? Jésù á béèrè lọ́wọ́ governors, ẹ̀hún bàbá ẹ̀hún Sanwó-Olú, ẹ̀hún ńgbà tí wọ́n jọba ní ìsìn, irú iṣẹ́ wo ló ṣe? Tí Sanwó-Olú á dà pé, "Olúwa mi, ẹ wò, gbogbo ọmọ Yorùbá ni wọ́n rí jẹ, wọ́n rí mu, mo tún ìlú ṣe, mo ṣe gbogbo ẹ̀." Ah, Jésù á sọ pé, "Ọmọ ọ̀dọ̀ dáadáa, bọ́ sí ìrà, ẹ fún ní five cities." Ẹni tí ò wá ṣe nǹkan kan, òun ni wọ́n ń pè ní foolish servant. Ẹni tí ò ṣe nǹkan kan ní foolish servant. Ẹ jọ, àwọn ọmọ Yorùbá, àwa ni ọmọ májẹ̀mú. Máa lọ sínú Book of Deuteronomy kí n fi ká ètò ńlẹ̀, kí n sọ bí àwọn ọmọ Yorùbá ṣe jẹ́. Eléyìí ni ìlérí tí Ọlọ́run ní pẹ̀lú wa. Ọlọ́run sọ pé àwa nìkan, kò sí orílẹ̀-èdè míì, kò sí ẹ̀yà míì. Àwa ẹ̀yà Yorùbá àti ẹ̀yà 11, ẹ̀yà Ísírẹ́lì, òun ni Ọlọ́run bá ní májẹ̀mú. Deuteronomy chapter 7 verse 6 to màá 6 to 8. Ó pé, "For thou art an holy people unto the Lord thy God." Ṣé rí, for thou, eh? For thou, Ọlọ́run sọ holy people, àwọn kì í ṣe gbogbo èèyàn ayé. Níbi tí àwọn amúnisìn tí wọ́n ti ṣì wá lọ́nà nìyí. Wọ́n universalize scripture. Scripture ó ní àwọn kọ̀ọ̀kan tó apply sí. Kì í ṣe pé kéèyàn quote scripture ní ìsìn kó wọ́n pé ó apply sí China, ó apply sí Arab, ó apply sí India. No. Tẹ́ bá wò, possessive kínní ni possessive statement ni Ọlọ́run make, possessive statement. Wọ́n pé, "For thou art an holy people unto the Lord thy God. The Lord thy God hath chosen thee to be a special people unto himself above all people that are upon the face of the world." Ọba kì í pé méjì láàfin. Above all people that are upon the face of the earth. Mark again. Above all people that are upon the face of the earth. Ṣe rí pé ọba òun pé méjì láàfin? Ìjọba kan, ìjọba àwọn èèyàn kan ló máa ń jọba ní orílẹ̀-èdè kan. Bọ́lá ṣiṣẹ́ nìyẹn. Ó pé the Lord did not set thee, and the Lord did not set his love upon you, nor choose you because ye were more in number than any people. For ye were the fewest of all people. But because the Lord loved thee, ṣé ń gbọ́? But because the Lord loved thee, and because he will keep the oath, ṣé ń gbọ́? Oath oní covenant, oní májẹ̀mú, which he had sworn unto your fathers. Àwọn bàbá wa Abraham, Isaac, Jacob, àwọn tá à ń pè ní Odùduwà, Ọ̀kànbí, Ọ̀rànmíyàn. Ṣe é gbọ́ sọ pé májẹ̀mú tí mo ní pẹ̀lú àwọn bàbá yín, òun ni mo fi májẹ̀mú yẹn màá mú ṣẹ. Màá ka verse 8 again. Wọ́n wí, "But because the Lord loved thee, and because he will keep the oath which he had sworn unto your fathers, as the Lord brought you out with a mighty hand and redeemed you out of the house of bondmen, from the land of Pharaoh king of Egypt." Ṣe rí pé gẹ́gẹ́ mo yẹ sọ, ohun tó ti ṣẹlẹ̀ ní àtètèkọ́ṣe náà ló ń ṣẹlẹ̀. Àwọn ìlú wo ni wọ́n ń pè ní Egypt lọ́jọ́ tòní? Ìlú Amẹ́ríkà àti Europe. Tẹ́ bá lọ sí Amẹ́ríkà, tẹ́ bá wo ẹ̀hún, tẹ́ bá wo dollar bill, mo fẹ́ ká wo dollar bill, kí lẹ rí ń bẹ̀? Pyramid of Egypt. Ẹ máa rí, tẹ́ bá wo dollar bill, Pyramid of Egypt, ó sọ fún yín pé modern day Egypt òun ni ní Amẹ́ríkà tó kó àwọn èèyàn wa lẹ́rú. Ọlọ́run wa sọ pé òun máa free wa. Egypt òun ni Àwọn ìlú àwọn òyìnbó, ìlú Ísọ̀ tó kó wa lẹ́rú, Amẹ́ríkà, Europe, àsìkò ìtúsílẹ̀ àti Ọlọ́run ti tú wa sílẹ̀. Nítorí pé kí ni? Jésù sọ pé ẹ̀yin yóò mọ̀ òótọ́, òótọ́ á sọ yín di olómìnira. Ó wá kù ìgbésẹ̀ tí àwa ń gbé nísìn. Ẹ jọ̀ọ́, President Bola Ahmed Tinubu, láti gba okun àti agbára, ẹ lọ sínú ààwẹ̀ àti àdúrà. Ẹ má máa gbogbo oògùn tí wọ́n kó fún yín jẹ pé kẹ́ máa kó jẹ, wọ́n fi ń dè yín mọ́lẹ̀ ni. Gbogbo ẹ̀yin gọ́vnà sílẹ̀ Yorùbá, ẹ lọ sínú ààwẹ̀ àti àdúrà. Ẹ má kówó jẹ. Ẹ ní ṣẹ́rí ẹni tí wọ́n fẹ́ gbé adé lé lórí, ẹ tó ń ẹ̀hún ẹni tí Ọlọ́run ti pèsè adé fún, tọ́lọ́run ti pèsè ọlá ọlà fún. Ọlá ọlà yẹn, wọ́n sọ pé sórí ọlá ọlà tó wà ń bẹ̀ yẹn, tìrẹ ni o, tìrẹ ló jẹ́ o. Òun fún ẹni tó wà lọ ń jalè ọlá yẹn débi pé Ọlọ́run fi kọ̀ sílẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin ọba Yorùbá, president Yorùbá, gómìnà Yorùbá, gbogbo ọlá yìí ni Ọlọ́run ti ẹ̀yin, Ọlọ́run sọ pé ẹ̀yin lẹ ní ìjọba ayé. So kí lẹ ń jalè fún? Ìgbà mélòó lẹ máa lò lórílẹ̀‐èdè ayé? Tẹ́ bá jalè, tẹ́ ẹ̀ tẹ̀lé gbogbo ìlànà Ọlọ́run, ṣé èwo ló dáa jù, kéèyàn wà nínú inú ayérayé àti kéèyàn wà ní paradise? Ìdílé tó Jésù sọ pé àwọn kan wọ́n ti jẹ ayé wọn máa yé already. Tí wọ́n èèyàn ti jẹ ayé ẹ̀ máa yé, ó mì pé kò ní ìjọba, kò lè rí ìjọba Ọlọ́run wọ̀. Ó mì pé inú iná ayérayé ló ń lọ yẹn. So àsìkò ìrònúpìwàdà, Jésù Kristi ó ní ó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ wípé bó ṣe wù kí ẹ̀ṣẹ̀ le tó, ẹ̀yin ẹ ṣáà ti ẹ gbé ọwọ́ sí orí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Jésù Kristi ní ọ̀dọ́ àgùntàn yẹn. Jésù Kristi ní ẹbọ tí ẹ rí tí wọ́n ń gbé lọ sórí ìta, tí wọ́n lọ pé yá máa gbàdúrà sórí ẹbọ yẹn, nǹkan tó fẹ́ máa gbàdúrà sí, nǹkan tó fẹ́ máa gbàdúrà sí. Jésù Kristi ó ní ẹbọ yẹn, ó ní lamb tí gbogbo wa gbọ́dọ̀ gbàdúrà sí. Orúkọ ẹ̀ ni a máa lò ní ìsìn láti fi kíni, láti fi gba ọ̀nà òtítọ́ àti ìyè àìnípẹ̀kun. Kí Olúwa kó bùkún fún wa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti fi kọ́ ṣó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi ó lè máa ìkẹ́ Olúwa Ọlọ́run mi mímọ́ jùlọ láyé àti lọ́run. Adúpẹ́ àtọ́pẹ́ dápò ṣe wá ní ọmọ májẹ̀mú, nítorí pé ohun tó tọ́pẹ́ tó ju ọpẹ́ lọ ni, pé kì í ṣe ohun kékeré tó jẹ́ pé nínú gbogbo èèyàn tó dá sórí èdè ayé, ó sọ pé mo yàn yín, mo fi òróró ọ̀run mo fi yàn yín. Adúpẹ́ àtọ́pẹ́dá Ọlọ́run mi, orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀yà yòókù, ẹ̀mí rẹ kó máa ṣe olùdarí, bùkún fún wa, kó súre fún wa, mú májẹ̀mú ṣẹ. Gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, ó sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò dájọ́ wọn, ìwọ yóò fi wọ́n sí, ìwọ yóò sọ wọ́n di ẹrú fún wa ní orúkọ Kristi. Ọ̀run kó sọ̀kalẹ̀, Holy Michael, Holy Gabriel, Raphael, Holy Uriel kó sọ̀kalẹ̀, kó sọ wọ́n di ẹrú fún wa. Gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó sọ pé ọba ló ṣe wọ́n, ẹ̀mí ọba gbé wọ̀ wọ́n, tí tẹríba ń káyé kó máa tẹríba fún wọn. Àní gbogbo ibikíbi tọ́mọ Yorùbá bá wà lórí èdè ayé, àní ẹ̀mí ọba tó ti fi fún wọn láti ètè kọ́ ṣe, tí èṣù tó fẹ́ gbà lọ́wọ́ wọn, gbé ẹ̀mí náà wọ gbogbo ọmọ Yorùbá. Bí ọba ni kó máa ṣe wọ́n níbikíbi tán bá wà, tí tẹríba kó máa tẹríba fún wọn níbikíbi tán bá wà, kí wọ́n gbé orí ju gbogbo orílẹ̀-èdè tó wà ńbẹ̀ lọ. Àní kó máa bá ojú rere, ojú àánú pàdé, àìsàn, ìpọ́njú, fibúkọ fèrè, gbogbo ẹ̀mí burúkú tí wọ́n ti gbé wọ̀ wọ́n, tó jẹ́ pé ó ti di àìsàn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ké, ọ̀pọ̀lọpọ̀ ló ń kó àwọn oògùn burúkú jẹ, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà bú. Ẹ̀mí ìwòsàn látòrí ìtẹ́ mímọ́ kó sọ̀kalẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní rọ̀ sórí bí òjò sí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko, nínú àjò, níbikíbi tán bá wà. Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìṣọ̀kan kò fi so wá pọ̀, gbé wa ga gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ orí ọ̀fẹ́ tí Bàbá, Tí ọmọ, tí Ọlọ́run mímọ́, àṣẹ èyí tó ti pẹpẹ mímọ́ tí Ọlọ́run Olódùmarè tó ti wá kó bà lé tí mo tọrọ. Ọ̀run, àwọn ogun ọ̀run, kí wọ́n tan ìmọ́lẹ̀ àdúrà náà, kí wọ́n tàn síwájú pẹpẹ Olódùmarè ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Hallelujah, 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 hallelujah. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ètò yìí, ẹ bá wa share kó lọ káàkiri, nítorí pé ìgbà tí àwọn ọmọ Yorùbá máa tá a máa gba ìjọba ayé la wà. Ọlọ́run ti gbé ìjọba fún already. Ẹni tó bá wà nú ẹ̀mí ló máa mọ̀ pé Ọlọ́run ti gbé ìjọba ayé fún wa. Nǹkan kan tó kàn kù ni pé ẹ̀hún kí Jésù padà kó gbé immortality wọ̀ wá, kò sí ikú mọ́. Ẹ máa rí tí Jésù bá padà ní ìsìn, ìwé mọ́ sọ pé ní ìṣẹ́jú àáyá gbogbo wa máa paradà. Kí ni ìparadà yẹn? A máa gbé ikú, a máa sọ́ dànù. Ẹ̀wù ikú a máa bọ́ dànù. Ẹ̀wù immortality tí Ọlọ́run gbé wá dànù láti bẹ̀rẹ̀, Ọlọ́run máa gbé wọ̀ wá. Kí ọba òkè kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.